Ẹ̀yin olólùfẹ́ fíìmù Ọkùnrin Alágbèrè, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Ọkùnrin Alágbèrè máa jáde. Nítorí pé tẹ́ ẹ bá ti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, àǹfààní tẹ́ ò máa rí ni wípé ẹ̀yin lẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nípa fíìmù Ọkùnrin Alágbèrè apá kejì. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Ọkùnrin Alágbèrè. Ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù yìí? Ṣé Peters Ìjàgbémi ni àbí Péjú Ògúnmọ́lá? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ọkùnrin Alágbèrè, ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ẹ má gbàgbé o, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé. Apá kejì ò ní pẹ́ jáde o. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wo ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wo mà ní dí o. Ire báyìí lójú gbogbo wa yóò máa rí. Ire o.